Hallelujah. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti à ń ṣe. Tẹ́ bá rántí nínú ẹ̀kọ́ tó kọjá, ibi tá a wà òun náà ni àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. À ń sọ nípa ìhà tó yẹ ká kọ sí ṣíṣe àlàyé àwọn ìhìnrere. Torí pé tá a bá ń ṣe àlàyé Bíbélì tàbí tá a bá ń ṣe ìtumọ̀ Bíbélì, kì í ṣe ọ̀nà kan náà lèèyàn máa ń gbà láti ṣe ìtumọ̀ gbogbo ìwé tàbí gbogbo abala tó wà nínú Bíbélì. Kí ni ìdí ẹ̀ tá a fi sọ pé kì í ṣọ̀nà kan náà? Ó ní pé oríṣiríṣi àwọn àkọsílẹ̀ ló wà nínú Bíbélì. Fún àpẹẹrẹ, a rí àwọn àkọsílẹ̀ tó jẹ́ wípé ó dàbí ìtàn bí ìtàn. A rí àwọn àkọsílẹ̀ tó dàbí orin bí òwe. A rí àwọn àkọsílẹ̀ àti ó dàbí lẹ́tà bí ìgbà tí wọ́n bá fi lẹ́tà ránṣẹ́ sí èèyàn. A rí àwọn àkọsílẹ̀ tó jẹ́ wípé wọ́n dàbí àsọtẹ́lẹ̀ tàbí ìfihàn nǹkan tí yóò ṣẹlẹ̀. Nítorí náà, oríṣiríṣi àwọn àkọsílẹ̀ ló wà nínú Bíbélì. Ibi tó jẹ́ wípé a dojúkọ ní wákàtí ọ̀wọ̀ yìí, à ń gbìyànjú láti ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó náà ní májẹ̀mú tuntun. Nínú májẹ̀mú tuntun yìí, àwa mú àwọn ìhìnrere mẹ́rin àkọ́kọ́. Nínú àwọn ìhìnrere mẹ́rin àkọ́kọ́ yìí, a tún wá pín sí ọ̀nà méjì. A sọ pé àwọn ìwé mẹ́ta àkọ́kọ́ wọ́n jẹ́ àwọn ìtàn tó jẹ́ wípé tá a bá ka ọ̀kan, a ó rí nínú òmíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní Synoptic Gospels. A wá rí ọ̀kan tó jẹ́ pé ó fẹ́ yàtọ̀ sí àwọn yòókù nípa nǹkan tá a tẹnu mọ́ níbẹ̀. Kì í ṣe pé kò sí ìtàn nínú ẹ̀ náà tó wà níbẹ̀ tó ní ṣe pẹ̀lú àwọn yòókù, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ bí àwọn mẹ́ta àkọ́kọ́ láàrin ara wọn. Nítorí náà, nǹkan tí ìwé Jòhánù tó tẹnu mọ́ ó fẹ́ẹ́ yàtọ̀ díẹ̀. Nítorí náà, tá bá ka ìwé Jòhánù, a rí i pé nínú ìwé Jòhánù ó fi ẹni tí Jésù jẹ́, ó fi ẹni tí Jésù jẹ́ hàn wá lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ ní ọ̀nà tó jẹ́ wípé kò ṣeé rí nípa ti ara. Ṣe mọ̀ pé àwọn yòókù wọ́n sọ nípa ẹni tó bí Jésù, wọ́n sọ nípa bí wọ́n ṣe bí Jésù, ìgbà míì wà tí wọ́n tẹ̀ tún sọ bó ṣe dàgbà sókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìwé Jòhánù ó fò gbogbo ìtàn yẹn kọjá. Ó sọ fún wa ní ṣòòṣe nípa ipò tí Jésù Kristi wà nípa ti ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù ó máa sọ nínú ẹ̀ wípé èmi ni ọ̀nà, èmi ni ìyè, èmi ni ìmọ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn gbólóhùn tó fi hàn wá wípé ká má wò ó nípa ti ara, ká wò ó nípa ti ẹ̀mí. Nítorí náà, tí wọ́n bá bi wá léèrè náà wípé Jésù Kristi tá à ń sọ yìí, ǹjẹ́ ènìyàn ni tàbí Ọlọ́run ni? Níwọ̀n ìgbà tá a bá ti sọ wípé Jésù Kristi jẹ́ Ọlọ́run, ibi tí a ó máa tọ́ka sí tí wọ́n bá bi wá léèrè wípé ó yá fìdí rẹ̀ múlẹ̀ wípé Jésù tó ń sọ yìí wípé kì í ṣe èèyàn lásán tàbí kì í ṣe wòlíì, wípé bóyá Ọlọ́run ni, àwọn ibo la máa tọ́ka sí? Ẹ rí i pé àwọn ẹsẹ̀ Bíbélì tí ó sábà sáré wá sọ́kàn wa, àwọn èyí tó wà nínú ìhìnrere Jòhánù ni. Pàápàá jùlọ gbogbo alámọ̀ bí ìhìnrere Jòhánù ti bẹ̀rẹ̀, tó sọ pé láti ìkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé ní ẹsẹ̀ 14. Gbogbo àwọn nǹkan yẹn ìwé Jòhánù là ń tọ́ka sí. Nítorí náà, ara àwọn nǹkan táwọn kan ti sọ nípa ìwé Jòhánù ó ní wípé wọ́n ní wípé a kì í ṣe nǹkan tí Jésù Kristi sọ gangan ó ní Jòhánù kọ sílẹ̀, wípé àwọn nǹkan tí Jésù sọ nípa ara ẹ̀ ló wà nínú àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́. Wípé Jésù sọ wípé wòlíì kì í lọ́lá ní ìlú rẹ̀, wípé ìyẹn ni pé Jésù Kristi ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì. Àti wípé ìwé Jòhánù, àgẹ́gẹ́ mo ṣàlàyé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ó jẹ́ ìwé tó jẹ́ wípé ọ̀kan nínú àwọn ìwé tí a ó tó gbẹ̀yìn nínú Bíbélì, nínú bí wọ́n ṣe kọ ìwé kọ̀ọ̀kan. Lóòótọ́, àní tí ì sí ìwé ju bíi mẹ́rin lọ nínú májẹ̀mú tuntun tá a fi kan ìhìnrere Jòhánù, ṣùgbọ́n kì í ṣe pé báyẹn náà láti tètè kọ ìhìnrere Jòhánù. Ọ̀kan lára ìwé tá a kọ gbẹ̀yìn nínú Bíbélì ní ìhìnrere Jòhánù. Nítorí náà, gbogbo àwọn kókó yẹn ni àwọn kan ń dúró lé lórí ni wọ́n fi ń sọ wípé a jẹ́ wípé àfikún ni gbogbo nǹkan tí Jòhánù tó kọ sínú ìwé rẹ̀, wípé ìgbà tí Jòhánù kọ̀wé yẹn, Wípé wọ́n ti yí ìtàn padà, wípé wọ́n ti yí ọ̀rọ̀ padà, wọ́n ti yí ẹ̀kọ́ padà nípa Jésù. Nítorí náà ó ní láti kọ ìwé láti fi hàn wípé Jésù yìí ò kì í ṣe èèyàn lásán, wípé kì í ṣe nǹkan tí Jésù gan ń sọ nípa tara ẹ̀ nìyẹn. Nítorí náà àwọn ọ̀rọ̀ báyìí ni àwọn nǹkan tá a máa ń sábà bá pàdé tá a bá ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, tàbí táwọn tí ò gbàgbọ́ nínú Kristi tí wọ́n bá ń béèrè lọ́wọ́ wa. Àwọn tí ò gbàgbọ́ nínú Kristi kì í ṣe inú ẹ̀sìn kan péré ni wọ́n wà. Ìgbà míì wà tó jẹ́ pé ààrẹ lómìí gan tó jẹ́ pé ó pe rẹ̀ ní Kristẹni tàbí wọ́n bí sí ìdílé Kristẹni tó jẹ́ wípé òun gan ní àwọn oríṣiríṣi àwọn nǹkan lọ́kàn nínú ìrònú rẹ̀ tó dàbí iyèméjì, tó jẹ́ wípé bóyá àwọn ìbéèrè tó ń gan ń béèrè lọ́wọ́ ara rẹ̀ tí ò tí ì dáhùn. Nítorí náà nǹkan tí ẹ̀kọ́ yìí tí ó jẹ́ èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí, ó ní láti lè ràn wá lọ́wọ́ láti dáhùn àwọn ìbéèrè yìí. Nítorí náà tẹ́ bá rántí pé àwọn ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé ó ṣe pàtàkì ká ṣe ìkọ́ni wípé Jésù jẹ́ ènìyàn, wípé Jésù ènìyàn ni. Mo sì sọ fún wa wípé láti rí pé Jésù wípé ènìyàn ni kì í ṣe nǹkan tó ṣòro, nítorí pé àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yẹn wọ́n ti fi yẹn hàn wá lọ́pọ̀lọpọ̀. Mo sì sọ pé ìdí ẹ̀ tẹ́lẹ̀ fi ṣe pàtàkì ó ní pé jíjẹ́ ènìyàn tí Jésù jẹ́ ènìyàn ó ṣe pàtàkì fún ìhìnrere, nítorí pé kò sí nǹkan tó ń jẹ́ ìhìnrere tí Jésù Kristi ò bá kú kó jíǹde. Nǹkan tó ń pè ní ìhìnrere nìyẹn. A sì mọ̀ wípé Ọlọ́run ìkú, èèyàn ló máa ń kú. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì kí Jésù ò jẹ́ ènìyàn. Ó ṣe pàtàkì débi wípé Jòhánù kan náà tá à ń sọ yìí, tí mò ń sọ wípé ó kọ ìhìnrere yìí, nígbà tí ó kọ ẹ̀písítélì rẹ̀, ara àwọn ẹ̀kọ́ òdì tó ń jà rìnrìn nílẹ̀ tó ní láti takò nígbà yẹn, ó ní àwọn ẹ̀kọ́ tó sọ wípé Jésù ò kì í ṣènìyàn, wípé àbóyá ẹ̀mí kan tàbí áńgẹ́lì kan tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni Jésù jẹ́, wípé kì í ṣènìyàn tó wá nípa ti ara. Ó ní láti sọ wípé ẹnikẹ́ni tó bá ṣe ìkọ́ni bẹ́ẹ̀, ó ní asòdì sí Kristi lẹ́ni yẹn. Wọ́n ń sọ fún wa wípé ẹ̀kọ́ òdì nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìhìnrere ó dúró lé lórí wípé Jésù Kristi ó jẹ́ ọ̀kan lára wa, nítorí pé ẹni tí ò bá jẹ́ ọ̀kan lára wa ò lè kú fún wa, kò lè ṣe aṣojú wa níwájú Ọlọ́run. Ẹ wò ní ìsìn, kó jẹ́ wípé bóyá wọ́n fẹ́ yan aṣojú tí ó ṣe aṣojú orílẹ̀-èdè Nàìjíríà, tí ó ṣe aṣojú wa ní bóyá ilẹ̀ Jámínì, tí ó lọ sí Germany láti lọ ṣe aṣojú wa. Ká wá wò rìnrìnrìn, ká wá sọ pé ta láyàn o, kí wọ́n wá lọ mú èèyàn kan tí ò tiẹ̀ dé Nàìjíríà rí, tó jẹ́ pé àwọn òbí rẹ̀ tó jẹ́ pé wọn ò bí ní Nàìjíríà, tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà, tó jẹ́ pé èèyàn funfun ni. Wọ́n wá lọ mú ẹni yẹn láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n wá sọ pé kó ṣe aṣojú wa ní Nàìjíríà. Kò dé Nàìjíríà rí, kò mọ nǹkan kan nípa Nàìjíríà, kì í sọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn òbí rẹ̀ wọn ò bí Nàìjíríà o. Wọ́n ó kàn sọ wípé ǹjẹ́ ẹnikẹ́ni ṣetán láti ṣaṣojú wa? Ó sọ pé màá ṣaṣojú yín, ó wá lọ ṣe aṣojú wa. Ẹ rí i pé gbogbo wa la máa wò wípé gbogbo wa ní àní dákẹ́ lórí nǹkan yẹn. Á sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò tọ́, ṣé kò sẹ́nikẹ́ni láàrin wa ni tó lè ṣaṣojú wa? Nítorí náà ẹni tí ó bá ṣe aṣojú wa ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan lára wa. Ìdí ẹ̀ nìyẹn tá a fi sọ wípé Jésù Kristi ènìyàn ni Jésù. Ṣùgbọ́n ó tún ṣe pàtàkì láti mọ̀ wípé kì í ṣe èèyàn lásán, wípé Ọlọ́run náà ni, Ọlọ́run náà ni. Láti lè sọ fún wa bó ṣe jẹ́ Ọlọ́run, tàbí ká sọ wípé àtọ̀run wá, àtọ̀run wá. Ó ní díẹ̀ tí mo fi ń lo ọ̀rọ̀ tá a pè ní àtọ̀run wá. Àtọ̀run wá nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní divine, divine, tàbí ká sọ pé incarnated, incarnation. Nítorí náà àtọ̀run wá ni Jésù, Ọlọ́run ni. Ìyẹn ni pé kì í ṣe èèyàn lásán, kì í ṣe bí àwa yòókù. Báwo nìyẹn ṣe ṣe pàtàkì? Eléyìí ṣe pàtàkì láti lè jẹ́ ká mọ̀ wípé ó jẹ́ ìmúṣẹ ìlérí Ọlọ́run láti bẹ̀rẹ̀. Nǹkan tọ́lọ́run ṣe gẹ́gẹ́ bí ìlérí láti bẹ̀rẹ̀, ó ní wípé fúnra òun ni òun ó wá ojútùú sí ìṣòro tí ènìyàn ní, ìyẹn ní ìṣòro ẹ̀ṣẹ̀. Àrí yẹn láti inú ìwé Genesis orí 3, wípé fúnra òun lòun ó wá ojútùú sí i. Nǹkan tọ́lọ́run ti jẹ́ ká mọ̀ nìyẹn. Nítorí náà a rí wípé nǹkan tí Ọlọ́run ń ṣe ni wípé Ọlọ́run ń wá fúnra rẹ̀ láti wá wá ojútùú sí ẹ̀ṣẹ̀ yẹn, sí ìṣòro ènìyàn. Àti wípé bó ṣe ṣe pàtàkì kí Jésù Kristi jẹ́ Ọlọ́run, òun ni wípé ẹni tó bá yẹ pé èèyàn lásán, òun náà ó nílò ìràpadà. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ènìyàn ni, ó ní ẹ̀tọ́ láti ṣàṣojú wa. Tó yẹ pé Ọlọ́run ni, kò ní nílò ìràpadà, torí ẹni tó yẹ pé òun náà nílò ìràpadà kò ní lè ṣiṣẹ́ ìràpadà tí Jésù wá ṣe, kò ní lè ṣe fún wa. Nítorí náà ló fi ṣe pàtàkì kó jẹ́ pé Ọlọ́run ni. Ṣùgbọ́n láti lè jẹ́ ká mọ̀ wípé kì í ṣe wípé wọ́n kàn déédéé gbé ẹ̀kọ́ ìkalẹ̀, torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò lélẹ́yìí, ó sì ṣe pàtàkì ká ṣàlàyé ẹ̀. Kì í ṣe pé wọ́n déédéé gbé ẹ̀kọ́ ìkalẹ̀ wípé Jésù Kristi Ọlọ́run ni, torí àwọn ìgbà míì wà tó pé àwọn èèyàn ó béèrè béèrè, wọ́n á ní pé fi hàn mí nínú Bíbélì ibikíbi tí Jésù ṣe sọ pé Ọlọ́run ni mí, ẹ máa sìn mí. Ẹ rí i pé àtàbà ṣọ́ra nígbà míì, a lè rò wípé bóyá ìbéèrè yẹn fi hàn wípé bóyá ẹ̀kọ́ òdì ni, wípé tá a bá sọ pé Jésù jẹ́ Ọlọ́run, torí pé nǹkan tó jẹ́ wípé ó wíwo létí láti gbọ́ ni wípé à ẹ pé èèyàn lọ́lọ́run. Nítorí náà nǹkan tó jẹ́ pé èèyàn ò ní lè tètè gbàgbọ́ nínú ọkàn rẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá rántí ìtàn ìgbàlà nínú Bíbélì, ṣùgbọ́n tá a bá rántí ìtàn ìràpadà nínú ọ̀rọ̀ Ọlọ́run, a rí wípé nǹkan tí Ọlọ́run ti ṣèlérí ẹ̀ gangan ni. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká ṣe báyìí ni wípé ẹ jẹ́ á fi ẹ jẹ́ á mú ẹ jẹ́ á wo àwọn ìhìnrere mẹ́rin: ìhìnrere Matthew, Máàkù, Lúùkù àti Jòhánù. Àwọn ìhìnrere mẹ́rin yìí, a sọ wípé ìwé Jòhánù, àwọn ènìyàn ń ṣawuyewuye lórí ẹ̀ wípé bóyá Jòhánù ó ṣe àfikún ni. Nítorí náà ẹ jẹ́ á fi Jòhánù lẹ̀ ní ìsìn, ẹ jẹ́ á wo ìhìnrere Matthew, Máàkù àti Lúùkù, ká wò pé bóyá nǹkan tí àwọn ìgan kọ sílẹ̀ bóyá ó fi hàn wípé Jésù yìí wípé àtọ̀run wá ni tàbí Ọlọ́run ni. Ẹ jẹ́ á ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí wọ́n kọ tó lè ràn wá lọ́wọ́ láti rí ìhà tí wọ́n kọ sí irú ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ á wo ìhìnrere Máàkù, ìhìnrere Máàkù orí 2, ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 12. Nǹkan tó sọ fún wa nígbà ó ní pé nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn akọ̀wé wà tí wọ́n jókòó níbẹ̀, wọ́n sì ń gbèrò lé ọkàn wọn wípé, èéṣe tí ọkùnrin yìí fi ń sọ̀rọ̀ báyìí? Ó ń sọ̀rọ̀ òdì. Ta ni ó lè dárí ẹ̀ṣẹ̀ jìnnì bí kò ṣe ẹnìkan, àní Ọlọ́run? Lójú kan náà bí Jésù ti wòye lé ọkàn rẹ̀ pé wọ́n ń gbèrò bẹ́ẹ̀ nínú ara wọn, ó wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ro nǹkan wọ̀nyí nínú ọkàn yín? Èèwo ni ó yá jù láti wí fún ẹlẹ́gbà náà pé, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, tàbí wípé, dìde, sì gbé àkéte rẹ kí o sì máa rìn? Ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn lé agbára lé ayé láti dárí ẹ̀ṣẹ̀ jìnnì, ó wí fún ẹlẹ́gbà náà pé, mo wí fún ọ, dìde, gbé àkéte rẹ kí o sì máa lọ sí ilé rẹ. Ó sì dìde lójú kan náà, ó sì gbé àkéte náà, ó sì jáde lọ lé ojú gbogbo wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu fi ya gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé, àwa kò rí irú èyí. Nítorí náà, kókó kìíní tí a rí tí a lè fi hàn wá wípé Máàkù nínú àkọsílẹ̀ rẹ̀ ó fi hàn wípé Jésù Kristi pé Ọlọ́run ni, ó ní wípé nínú ìtàn tá a kà yìí, ó fi hàn wá wípé Jésù Kristi ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Ẹ̀ṣẹ̀ tí Jésù Kristi dáríjì ẹni yìí kì í ṣe irú ìdáríjì ẹ̀ṣẹ̀ táwa máa ń ṣe fọmọnìkejì o, wípé èèyàn kan ṣẹ̀ wá, àwa wá dáríjì ẹni yẹn, kì í ṣe nǹkan tá à ń sọ ní báyìí. À ń sọ ẹni tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ pé ó ti ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan sí Ọlọ́run. Jésù Kristi wá rí ẹni yẹn, ó wá sọ wípé mo dáríjì ọ́. Ta lẹni yẹn ṣẹ̀ sí? Ṣó ṣẹ̀ sí Jésù gẹ́gẹ́ bí ènìyàn ni? Rárá. Ṣùgbọ́n nítorí wípé Jésù Kristi lè wò ó sùnsùn kó sọ wípé ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sí Ọlọ́run, mo dárí rẹ̀ jìn ọ́. Kí nìyẹn ń fi hàn wá? Ó ń fi hàn wá wípé ẹni tó ń sọ wípé Mo dárí ẹ̀ṣẹ̀ jìn ọ́, Ọlọ́run lẹ́ni yẹn, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Máàkù. Nǹkan tá à ń fi hàn wá ní ìsìn nínú ibi tá a bá ẹ̀kọ́ ìdè ò ní pé pàtàkì gbogbo nǹkan tí mò ń ṣe yìí ò ní pé mo fẹ́ fi hàn wá wípé ṣe rí àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yìí, wọ́n fi hàn wípé Jésù pọ̀lọ́run ni. Ìyẹn ni wípé àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yìí, wọn ò tako ìhìnrere Jòhánù èyí tá a kọ nígbà tí ó ti pẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ ìhìnrere mẹ́ta àkọ́kọ́ yìí. Wọ́n tako nǹkan tí Jòhánù sọ. Nítorí náà, a ti rí ẹ̀rí kìíní nínú Máàkù wípé Jésù Kristi ń dáríjì ni. Èyí tí Máàkù kọ sílẹ̀, ó fi hàn wípé Máàkù ń sọ fún wa wípé Jésù yẹn kì í ṣe èèyàn lásán, ẹni tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ bá wo nǹkan tí wọ́n àwọn èèyàn tó wà ńbẹ̀ tó wà ní sàkání Jésù nígbà yẹn, nǹkan tí wọ́n sọ gẹ́gẹ́ bí ìhà tí wọ́n kọ sí nǹkan tí Jésù sọ, wọ́n sọ pé àá, irú èèyàn wo leléyìí? Ta ló lè dárí ẹ̀ṣẹ̀ jìnnì bí ìsọlọ́run? Nítorí náà, nínú ìdáríjì ẹ̀ṣẹ̀, Jésù farahàn wípé Ọlọ́run ni òun. Ìkókó kejì tí mo tó fẹ́ ká mẹ́nubà, ìyẹn wà ní inú àkọsílẹ̀ Matthew. Ẹ já wo àkọsílẹ̀ Matthew orí 14. Matthew orí 14, ẹ já wo ẹsẹ̀ 33, ìyẹn ní ẹsẹ̀ 33. Màá ka ẹsẹ̀ 33. Ó ní pé nígbà náà lé àwọn tí ń bẹ nínú ọkọ̀ wá, wọ́n sì ń fi orí balẹ̀ fún un pé lóòótọ́ ọmọ Ọlọ́run ni ìwọ í ṣe. Nítorí náà, nígbà tí wọ́n forí balẹ̀ fún un, Jésù sọ pé ah, irọ́ o, ògo tí í ṣe fún Ọlọ́run ẹ má fi fún mi o. Jésù sọ bẹ́ẹ̀. Jésù sọ pé ẹ má ṣe sìn mí o, ah, ẹ má forí balẹ̀ fún mi, ẹ fẹ́ bà tèmi jẹ́ ni. Jésù sọ bẹ́ẹ̀. Nítorí náà, pé wọ́n forí balẹ̀ fún ta ni wọ́n máa ń sìn, ta ni wọ́n ń forí balẹ̀ fún? Ọlọ́run. Nítorí náà, Jésù àwọn èèyàn sìn, kò sì sọ pé rárá, ẹ má ṣe sìn mí. Ẹ já tún wo Matthew yẹn, ká tó pò Matthew yẹn, ẹ já wo Matthew orí 28. Matthew orí 28, ẹ wo ẹsẹ̀ 9. Ó ní pé bí wọ́n sì ti ń lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wò ó, Jésù pàdé wọn, ó wí pé àlàáfíà. Wọ́n sì wá, wọ́n sì gbá a lé ẹsẹ̀ mú, wọ́n sì tẹríba fún un. Títẹríba tó ń sọ yẹn kì í ṣe kí béèyàn ṣe máa ń dọ̀bálẹ̀ fún yàn gẹ́gẹ́ bí Yorùbá. Wọ́n sìn ín ni, wọ́n wọ́ṣíìpù ẹ̀, wọ́n sìn ín ní ìtumọ̀ rẹ̀. Ẹ já wo ẹsẹ̀ 17 orí ibi tá a wà yẹn náà. Ó nígbà tí wọ́n sì rí i, wọ́n forí balẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì. A tún rí i pé wọ́n ṣe kí ni o, wọ́n tún forí balẹ̀ fún un. Kókó kẹta ni pé àwọn nǹkan tí ó sọ, tí Jésù sọ nípa Tóra, kì í ṣe wípé ó ń kọ́ni bí àwọn rábì ṣe máa ń ṣe nìkan, ó ń yí àwọn nǹkan yẹn padà ni. Nǹkan tí mò ń sọ yìí, ẹ jẹ́ á ṣàlàyé ẹ̀ dáadáa. Ṣe rí ní ayé ìgbà yẹn, torí bí Jésù ṣe máa ń ṣe ìkọ́ni, ó ṣeé ṣe káwọn èèyàn rò wípé bóyá ọ̀kan nínú àwọn olùkọ́ni ní Ísírẹ́lì tí wọ́n ń pè láwọn rábì ni. A ti ẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n wá sọ́dọ̀ Jésù, tó jẹ́ pé nígbà tí wọ́n bá wá sọ́dọ̀ Jésù, orúkọ kìíní tí wọ́n kọ́kọ́ pè é òun náà ni rábì. Rábì nínú ẹ̀sìn àwọn Júù, ó túmọ̀ sí olùkọ́ni. Yẹn ni àwọn tí wọ́n máa ń ṣàlàyé nǹkan tí wọ́n sí ìwé mímọ́ nígbà yẹn tí wọ́n ń pè ní Tóra, táwa mọ̀ sí májẹ̀mú láéláé láyé òde òní. Àwọn tí wọ́n máa ń ṣètumọ̀ rẹ̀, tí wọ́n máa ń ṣàlàyé ẹ̀, àwọn ni wọ́n ń pè ní rábì. Nítorí náà, ìgbàgbọ́ àwọn kan ò ní wípé Jésù Kristi tá à ń sọ yìí, ọ̀kan nínú àwọn rábì ayé ìgbà yẹn ò ní Jésù tá à ń sọ yìí. Ṣùgbọ́n tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó wá kú, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí í sìn ín gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń bọ oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti gbé ayé ìgbésí ayé wọn nígbà àtijọ́ rí ní ilẹ̀ Yorùbá náà, tó jẹ́ wípé téèyàn kan bá ti kú, ó lè di òrìṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Jésù nìyẹn, wípé rábì ni Jésù, ọ̀kan nínú àwọn olùkọ́ni ní Ísírẹ́lì. Ṣùgbọ́n jẹ́ kí n sọ bí ìyẹn ò ṣe jẹ́ òtítọ́ fún wa. Ìdí ẹ̀ ò ní wípé nǹkan tí àwọn rábì máa ń ṣe, kí làwọn rábì máa ń ṣe? Àwọn rábì wọ́n máa ń ṣe ìtumọ̀, wọ́n máa ń ṣe ìtumọ̀ ìwé mímọ́. Nítorí náà, àwọn èèyàn máa ń wá sọ́dọ̀ wọn, wọ́n máa ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn, Wọ́n nípa òfin Mósè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á sọ pé kí ni òfin sọ nípa nǹkan báyìí? Wọ́n sì lọ sínú òfin, wọ́n á sọ pé nǹkan báyìí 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 ni òfin sọ o. Wọ́n wá ṣe ìtumọ̀ rẹ̀ fún wọn. Iṣẹ́ àwọn rábì nìyẹn. Ṣùgbọ́n ìhà tí Jésù Kristi kọ sí ìwé mímọ́ kì í ṣe bí àwọn rábì, kò ṣe bí rábì. Bó o ní Jésù ṣe ṣe? Jésù á mú àwọn ìwé yẹn, á yí wọn padà. Ìyẹn ni pé á ṣe ìyípadà, ìyẹn ni pé á ṣe ìyípadà nǹkan tí Mósè sọ. Nǹkan tí Mósè sọ, ẹ jẹ́ kí n fi hàn wá dáadáa wípé nǹkan tí Mósè sọ nínú àwọn Tóra, àwọn ìwé mímọ́ yìí, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé ó ní àṣẹ lọ́pọ̀lọpọ̀ láàrin àwọn Júù, débi wípé nǹkan tí ẹnikẹ́ni lè ṣe ò ní kí wọ́n ó ṣètumọ̀ nǹkan tí Mósè bá sọ. Kì í ṣe pé kí wọ́n wá sọ wípé nǹkan tí Mósè sọ o, wípé kò rí bẹ́ẹ̀ o, báyìí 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 ló ṣe rí. Kò sí ẹnikẹ́ni tí wọ́n bí dáa tó lè ṣerú ẹ̀. Kò sẹ́ni tó lórí láyà láti sọ wípé òun ó yí nǹkan tí Mósè sọ, òun ó yí padà, nítorí pé nǹkan tí Mósè sọ bí òfin ni. Ó ṣe pàtàkì ká bi wa léèrè nípa ojú tí àwọn Júù tí wọ́n fi máa ń wo ìwé mímọ́ àti àwọn àkọsílẹ̀ àwọn wòlíì ayé ìgbà yẹn. Ó ní wípé ohunkóhun tí Mósè bá ti sọ, kò sí ẹnikẹ́ni tó lè yí padà. Òfin ní, ìlànà ní, ẹ̀sìn sì ní. Ṣùgbọ́n nígbà tí Jésù dé, kí ni Jésù ṣe? Jésù á sọ wípé Mósè sọ báyìí báyìí báyìí, ṣùgbọ́n èmi mo sọ báyìí. Kì í ṣègbéraga. Nǹkan tí Jésù Kristi ń fi hàn wọ́n ó ní wípé òun ní àṣẹ lórí nǹkan tí Mósè tó sọ fún wọn. Ẹ já wo àpẹẹrẹ rẹ̀. Ẹ já wo ìwé Matthew, ìwé Matthew, Matthew orí 5, ẹsẹ̀ 21, ìyẹn ní ẹsẹ̀ 21. Ó ní pé ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà léwu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àwọn ìgbìmọ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Jésù Kristi ń bẹ̀ yẹn, ó sọ wípé báyìí ni Mósè sọ, ṣùgbọ́n èmi wí fún yín. Mósè tó sọ̀rọ̀, nǹkan tí wọ́n sọ pé Mósè sọ, níbo ni Mósè ti rí nǹkan tó sọ? Mósè náà ò ṣàgbékalẹ̀ nǹkan tó sọ wípé jẹ́ kí n rò pé òfin wo ni kí n fún àwọn ará bí. Kò sí nǹkan tí Mósè ṣe. Mósè náà gba ìṣípayá lọ́dọ̀ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Mósè sọ, Mósè Ọlọ́run ló sọ fún un, ó sì kọ àwọn nǹkan yẹn sílẹ̀. Jésù wá ń sọ wípé nǹkan tí Ọlọ́run sọ fún Mósè, mò ń sọ wípé báyìí ni nǹkan tí mo fẹ́ sọ fún yín báyìí. Nítorí náà, ó fẹ́ dàbí ìgbà pé Jésù ń yí àṣẹ Ọlọ́run padà ní, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun náà ni Ọlọ́run tó bá Mósè sọ̀rọ̀. Nítorí pé òun náà lọ́lọ́run tó bá Mósè sọ̀rọ̀ wá ń sọ wípé ọ̀nà tí mo fi fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan yìí náà leléyìí. Èmi náà mo sọ o, ṣùgbọ́n mo tún wá ń sọ fún yín báyìí. Nítorí náà Jésù ò ṣe ìtumọ̀ ìwé mímọ́ bíi àwọn ará yòókù, ìyẹn ni àwọn olùkọ́ni, àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ń fi hàn wípé kì í ṣọ̀kan lára wọn. Ó ń sọ wípé Ọlọ́run ẹni tó fún Mósè gangan ní àṣẹ lórí nǹkan tó ń ṣe, òun gangan lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí. Ẹ já tún wo ẹsẹ̀ mìíràn tí ó tó fìyẹn náà hàn wá wípé kì í ṣe pé Jésù ń ṣètumọ̀ nìkan, Jésù ń yí àwọn nǹkan yẹn padà nípa ọ̀nà tí wọ́n fi sin Ọlọ́run ni. Ẹ já wo ìwé Mátíù yẹn náà, orí 5 tá a wà yẹn. Ẹ já wo ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28. Ó ní ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kùfẹ́ sí i, ó sì ti bá a ṣe panṣágà tán lé ọkàn rẹ̀. Ó ń sọ, ó ní ṣùgbọ́n. Nítorí náà, ní gbogbo Mátíù orí 5 yìí, ìlànà tá a rí tó wọ́pọ̀ ń bẹ̀ ó ní pé Jésù ó tọ́ka sí nǹkan tí Mósè sọ, yóò wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ pẹ̀lú ṣùgbọ́n.
Tá a bá sọ pé ṣùgbọ́n, kì í ṣe pé a fẹ́ ṣètumọ̀ nǹkan tá a kọ́kọ́ sọ. À ń sọ wípé nǹkan tí mo fẹ́ sọ yìí o, kò bá nǹkan tí mo kọ́kọ́ sọ yẹn, kò bá mú o, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ní ìsìn òun lélẹ̀. Nítorí náà, nínú àwọn kókó tá a rí yìí, a ti rí wípé wọ́n fi hàn wípé Jésù kì í ṣènìyàn lásán, wípé Ọlọ́run ni, àti wípé àtìlẹ́yìn rẹ̀ wà nínú àkọsílẹ̀ Matthew, Máàkù àti Lúùkù. Mi ò ní fẹ́ ká kánjú lórí kókó yìí, mo fẹ́ gbìyànjú láti ṣàlàyé ẹ̀ síwájú. Nítorí náà, àwọn kókó yòókù tá a lè rí tó fi hàn, tó ṣàtìlẹ́yìn wípé Jésù Kristi kì í ṣènìyàn lásán, wípé Ọlọ́run ni, pé àtọ̀run wá ni, nínú Matthew, Máàkù àti Lúùkù, màá tẹ̀síwájú nínú ẹ̀ nínú ẹ̀kọ́ tí ó tẹ̀lé ẹ̀kọ́ yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù lolúwa. Àmín.